Káàbọ̀ padà sórí ètò Miliki Express. Mo lérò pé gbádùn ara yín bí mo ṣe sọ. Mo tún sọ fún yín kí n tó lọ, mo ní àlejò lórí ètò mi lénìí. Mo ní àlejò mi yìí, olórí hip hop ni wọ́n. Àwọn náà wọ́n fẹ́ bá wa sọ díẹ̀ bí wọ́n ṣe rìnrìn àjò ayé wọn, bí wọ́n ṣe tọ́ tó fi dán tó dùn fún wọn. Kò àwọn náà tí débi tó fẹ́ dé o, wọ́n ṣì ń gùn lọ ni, àmọ́ wọ́n fẹ́ sọ díẹ̀ bí wọ́n ṣe rìn. Orúkọ àlejò mi lórí ètò lẹ́nìí ni Ọláyínká Àṣàyè, tí gbogbo ará ilé mọ̀ sí YKiss. Ẹ káàbọ̀ sórí ètò Miliki Express. Ẹ bá mi káwọn ará ilé.
Ẹ kú dédé àsìkò yìí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo yẹn ará lé o.
Tọ̀wọ̀tọ̀wọ̀ lẹ fi kí gbogbo àwọn ará ilé. Ẹ lè fi káyín lólórí, ẹ lè fi orin kí àwọn ará ilé. Ẹ ní tọ̀wọ̀tọ̀wọ̀ lẹ fi ń kí wọn.
Ok, mi mọ̀ kí bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn.
Ẹ mú ìfẹ́ nìyẹn o.
Ó yá nà. Let them say, let them say am. Let them say, make them voice am. Ohun tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ. Ohun tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀ ṣe. Let them say, let them say am. Let them say, make them loud am. Ohun tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ. Ohun tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀ ṣe. Kó wà bẹ́ẹ̀. Àbí kí n máa continue ni?
Ó yẹ kó máa lọ.
Ok, ẹ jẹ́ kó máa sọ torí gọ́gọ́ tí ń sọ. Ẹ jẹ́ kó máa sọ àwọn onísọkúsọ. Ẹ jẹ́ kó máa sọ àwọn sọ́sọ́sọ́. Ìpàkọ́ gbọ́sù torí ẹlẹ́gàn ló bàjẹ́. Ẹwà wọn ní bàjẹ́, wọ́n bá mi jẹ, wọ́n á tún máa bá mi jẹ́. Wọ́n lẹ́kọ̀ọ́ ní bàjẹ́, àwọn kan lẹ́kọ̀ọ́. Àbí ṣé kí n tún máa?
Èkó ní bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n lẹ́kọ̀ọ́ ní bàjẹ́, àwọn kan ló ń pẹ́ kó tó bàjẹ́. Èmi kọ́ lẹ́ ń bàjẹ́, ara yín lẹ́ ń bàjẹ́. Kẹ́kọ̀ọ́ tó 1,000 kẹ́kọ̀ọ́ bá yín mo jẹ́. Stop sọ bẹ́ẹ̀. Wọ́n ní mi ò ṣiṣẹ́, mo ń dán, mo fresh, mo ń jẹ́rù. Wọ́n lẹ́ every day ni mo ń pààrọ̀ ẹ̀wù. Wọ́n nígbà tí mi tí méke wa mi ni mo ń wù, but now mo ti tiẹ̀ wá níwá ni mo ń wù. Wọ́n lọ report fún ọlọ́pàá, wọ́n ní mo ń ṣe yahoo. I told policeman I don't know what they call yahoo. Olúwa màá ló ṣe léyìí tó kúkú. Let them say, let them say am. Let them say, make them voice am. Ohun tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ. Ohun tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀ ṣe. Let them say, let them say am. Let them say, make them voice am. Ohun tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ. Ohun tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀ ṣe. Boom. Ṣé kí n tún tẹ̀síwájú?
Ó yá, ẹ wo ní ti boom tó wà nú ẹ̀yẹ, ṣé ara orin náà ni?
Ẹ fi sí náà ni, ẹ mọ̀.
Ohun tó bá wọn lẹ́nu ni
kò fẹnu ẹ̀ sọ. Ohun tó bá wọn lẹ́nu ni kò fẹnu ẹ̀ ṣe.
Let them say,
let them say àwọn kan máa sọ lọ.
Ọ̀gá, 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 ẹ yẹ pé orin kọ́lẹ̀ ń kọ ẹ̀, rap ni.
Ẹ gbogbo ẹ mo ń ṣe papọ̀, mo ń kọrin, mo tún rap, all of the above.
Rap yẹn lèmi gbọ́ sí, jẹ́ káwọn ẹlẹ́tún gbọ́ torin tó wà.
Ẹ fẹ́ gbọ́ torin, okay. Ọmọ, mo like ẹ o, mo like ẹ. Baby girl, I like you o, I like you. Ọmọ, I like that thing, I want it. Ọmọ, mo like ẹ o, mo like ẹ. Baby girl, I like you o, I like you. Ọmọ ẹ̀lẹ́ wà láwùlé mi, ọmọ ẹ̀lẹ́ wà láwùlé mi, ọmọ ẹ̀lẹ́ wà láwùlé mi, wà láwùlé mi, wà láwùlé mi. Kó wà bẹ́ẹ̀, kó máa tó yà wọn copyright, kó máa lọ ẹ̀wọ̀n.
Ọmọ ilẹ̀ wa lọ Ewé èdè wo nìyẹn?
wà láwùlé mi. Ah, Ìjẹ̀bú nìyẹn. Ẹ̀gúnṣe. Mo lọ sílé ni, mo lọ wà láwùlé mi. Ìyẹn mi pé wà lọ mọ lé mi.
Ẹ kọ́ dáadáa o.
Mi kọ́ dáadáa. Wà láwùlé mi.
Ẹ ṣe wà lọ wà
Ẹ ṣe wà láwùlé, wà láwùlé mi, wà láwùlé mi, wà láwùlé mi, wà láwùlé mi o.
Ṣíkó wa lọ́mọ lé mi.
Wà lọ Wà lọmọ lé mi.
Ẹ máa gbọ́ Jẹ̀bú gan nìyẹn o.
Díẹ̀ díẹ̀ náà ni.
Ìrọ̀lẹ́ gbogbo ìtẹ́ tó fi ń kọrin, tẹ́ fi Jẹ̀bú ń kọrin, ẹ̀ mọ́ ẹ̀ gbọ́ Jẹ̀bú.
Ẹ bó ṣe gbà ní, àwọn a gbọ́dọ̀ máa mú tilé mọ́ gbogbo níta bá ń kọ́ sí, a gbọ́dọ̀ máa mú àṣà wa mọ́ wà láwùlé.
Nǹkan tẹ̀sán tó ń sìn sìn Tẹ̀sán tó ń sìn sìn pé a gbọ́dọ̀ máa mú tilé mọ́, ẹ fi Jẹ̀bú sọ.
Ṣáà gbọ́dọ̀ máa mú tilé mọ́, ṣé mo correct ṣá?
Ṣé mi lẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀?
Ṣáà gbọ́dọ̀ máa mú àṣà ẹni àbí tilé mọ́, ẹ gbọ́.
Ṣáà gbogbo dédé ńlá fẹ́ máa ṣe.
Dédé ńlá àfẹ́ máa ṣe.
Ká máa rántí láti máa fi.
Ká máa rántí.
Ah, ó máa ṣe mí gan.
Ká máa rántí láti máa fi tilé kún. Àbí ká máa Ah, mo ti fi Èkó join rẹ̀.
Ẹ ti fẹ́ kó join ẹ. Kẹ́ máa rántí láti máa mix ẹ pẹ̀lú tìlé.
Wàhálà dé o.
Wàhálà dé o. Ọmọ owó mọ̀lúwò ní Ìjẹ̀bú?
Ìṣàgámù.
Ìṣàgámù kan náà yìí.
Ìṣàgámù.
Èdè Ṣàgámù dùn, wọ́n ìtẹ́wà lè ṣèdè.
Ah, ó ti pẹ́, ó ti pẹ́ láti lọ ilé. Ọlọ́run ṣàánú ni.
Níbo lẹ wá ń gbé?
Ẹ mo gbé l'Ékòó, mo base l'Ékòó.
Èkó náà lẹ ti lọ sí school?
Bẹ́ẹ̀ ni.
Lẹ ti ń ṣiṣẹ́?
Yes, boss.
Ẹ mọ lé báyẹn, mọ Ṣàgámù.
Ah, mo ń lọ, mo ń lọ, mo ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bọ̀.
Ṣàgámù tẹ́ pé àwọn kan máa gbéra ní Friday, tó bá di Monday wọn ní padà sékòó.
Mo ń lọ, mo ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ parọ́.
Kí wọ́n ló ń ṣe yìí sọ ẹ̀ kí n lọ play lu yín?
Mo lákòókò ń lọ, ẹ mọ̀ pé orí iṣẹ́ tiwa kò ń ṣe bíi jùjú. Ẹ̀ẹ̀kan tí show bá wà, a máa lọ. So adẹ̀ tu kò sẹ́ kó.
Ok, iṣẹ́ tí iṣẹ́ tẹ̀yìn ṣe báyìí, wọn kì í pè yín sí pé wọ́n fẹ́ ṣe birthday, wọ́n fẹ́ ṣòkú, wọ́n fẹ́ ṣe?
Ah, no, tiwa ọjọ́ mọ́ báyẹn, bóyá bíi street jams or event tó fẹ́ ṣe bíi something like that, or any entertainment tó involve kí artist wa perform on stage.
Carnival.
So nǹkan táwa máa lọ fún nìyẹn.
Kí ló sún yín dé ìdí iṣẹ́ yìí?
Ah, ọdún náà, ẹ mọ̀ pé orin ẹ̀bùn ni. And again, èèyàn ò kí ń dictate ara ẹ̀ fúnra ara ẹ̀. Àwọn èèyàn ló máa sọ wípé, "Ah, lágbájá yìí." Àwọn kan lè máa ṣe nǹkan, máa wò pé àkọ́fí ń ṣeré, but àwọn tó bá ń gbọ́ ẹ tán súnmọ́ ẹ̀ máa wò pé àbọ̀bọ̀ ó dẹ̀ lẹ́bùn kínní yìí o. Ọ̀bọ̀ yìí tó bá dẹ̀ ń ṣe kínní, wà á dẹ̀ bíeré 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 bíeré. According to advice àwọn pàdí mi, àwọn ọ̀rẹ́ mi, àwọ̀ ẹ̀ good o, because mo jẹ́ ìwọ́n jẹ́ pé ìgbà tí mo wà ní primary school, máa ń ṣeré gan, kọrin, ṣe gbogbo ẹ̀. So àti ìbẹ̀rẹ̀ lèmi náà ti ń develop talent yẹn, even though in my church, I'm a chorister in my church. I'm also a chorus leader, so I lead a chorus. So from there ṣá, èmi náà wọ studio, mo ń ṣe track, one or two things, so.
Nígbà táwọn èèyàn sọ fún yín pé bọ̀bọ́ yìí, tó bá dẹ̀ ṣiṣẹ́ yìí, wàá dẹ̀ rí ṣe o, tó bá ṣiṣẹ́ yìí, wàá mọ̀ o, báwo lẹ ṣe wá rìn? Kí lẹ tọ̀ débẹ̀? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Bí mo ṣe bẹ̀rẹ̀ ni wípé ọlá Ọlọ́run náà ní ṣá, because bí mo ṣe bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ láti pé bóyá à ń lu table, èmi àtàwọn ọmọ kíláàsì mi kàn máa lu table láti secondary school gbà yẹn.
Ẹ ti sọ Yẹn ẹ ti sọ, ó ti yé mi bẹ́ẹ̀, bó dẹ̀ ó tiẹ̀ ti yé àwọn aráalé, ó ti yé àwọn aráalé. Tí ẹ ṣe bẹ̀rẹ̀ tí mò ń sọ ni pé tẹ́ fi di pé ẹ̀yin náà ń kọrin káàkiri àbẹ́ ẹ̀ ń wọ studio, báwo lẹ ṣe rìn débẹ̀? Ṣé ìbéèrè yẹn yé yín bẹ́ẹ̀?
Bí mo ṣe wọ studio.
Tẹ́ ẹ ṣe rìn débi pé ẹ̀yin náà wá wà bold, wọ́n ń pè yín kiri pé kẹ́ wá kọrin, ẹ ti wá wọ studio, ẹ ti wá ṣorin jáde.
Ó yẹ mi, as an artist, ẹ mọ̀, tá a bá ń wo so many artists in the TV tó bá ń show wọn, so bí mo ṣe máa ń wò, so máa kí ló máa ń fún mi ní inspiration wípé àwọn èèyàn ló ń kọrin báyìí, èmi náà lè.